Ẹ wo aláyé wọn náà lè kọrin o. A rẹ̀ fẹ́ wò bóyá ohun wọn da, tó wọn bá da, ó ti yé yín. Ẹ jẹ́ kí n mọ̀. Ẹ̀gbọ́n ẹ wà á máa tẹ́wọ́ fún yín, ògùn ṣọ̀fẹ́ o. Ó yá, ẹ súnmọ́ bí ẹ kàn, ó ti yé yín, ẹ jù.
Ẹnu lẹbọ mo mọ̀, ọ̀rọ̀ ayé burú. Ẹnu lẹbọ mo mọ̀, ọ̀rọ̀ ayé ṣòro. Ẹnu lẹbọ mo mọ̀, ọ̀rọ̀ ayé burú. Ẹni àní ó fẹ́ ní lójú, ẹ̀gbọ́n ló fi sọ́wọ́. Ẹni àní ó fẹ́ ní lójú, ata ló fi sẹ́nu. Máa sọ lẹ́tẹ̀, máa sọ àwọ̀, ọ̀rọ̀ ayé burú. Àbà ẹnu lẹbọ mo mọ̀, ọ̀rọ̀ ayé burú. Ẹnu lẹbọ mo mọ̀, ọ̀rọ̀ ayé ṣòro. Ẹnu lẹbọ mo mọ̀, ọ̀rọ̀ ayé burú. Má fẹ́nu ẹ̀rọ rẹ̀ mọ́ láyé o, ṣùgbọ́n má finú ẹ̀ nìkan kan mọ́. Bẹ̀yàn bá finú wẹ́nu àjẹwọ́ torí oògùn ló lọ́jọ́ kan ìpọ́njú láyé, orí ẹni ló lọ́jọ́ gbogbo.
Ẹ ṣáà ti gbọ́, wọ́n ní ẹnu lẹ́bọ. Nínú comment section, tẹ bá like wọn, ẹ sọ̀rọ̀ tó mọ̀ bóyá máa tẹ́wọ́ fún wọn àbí mi ní tẹ́wọ́ fún wọn.